Lórí social media. Oh, ẹ má worry. Mo gbọ́ tí mọ̀mọ́ sọ pé mọ̀mọ́ wọn tó sọ pé ẹ àwọn wo ló ń wo àwọn yẹn, kò sẹ́ni ẹ fi ilẹ̀, ẹ̀yin ń wò wá, àwa mọ̀ pé ẹ̀yin ń wò wá. Ẹ mọ̀ wá lẹ fún wa sọ pé ẹ kọ́ àwọn wo ló ń ṣe show fún yín. Àwa ń wò yín, ẹ̀yin lẹ́ ń wò wá. Kò sẹ́ni tí ò kí ń wo anybody lórí social media ẹ̀. So ẹ̀yin ẹ fi yẹn lẹ̀. Tẹ́ ẹ̀ bá tẹ̀ wò wá gan, àwọn tó máa wò wá máa wò wá. Bó ṣe rí nìyẹn. Wọn kì í pòun máa gbogbo lẹ́nu, wọn lè pòun mọ́ anybody lẹ́nu. Bó ṣe rí nu, bí social media ṣe rí nu. So a ṣì wà lórí update, both left, right and center, tó ń update fún ara wọn. Mo gbọ́ pé I heard someone is looking for students. Amebo student ti dá nǹkan lẹ̀. Let everybody do whatever pleases them on social media. First thing first ni pé gbogbo èèyàn ló ní ibi tó ti rí inspiration bó ṣe dá team lẹ̀ lórí social media and use whatever. Wọn ò dẹ̀ dá nǹkan ẹyọ kan fẹ́yàn kan pé torí pé Amebo ti ní student, so àwọn èèyàn kan ò gbọ́dọ̀ ní student, or àwọn èèyàn kan ti kí Amebo tó dé làwọn èèyàn ti ń air opinion wọn. They call it live show. Bẹ́ẹ̀ ni làwọn èèyàn ti ń air opinion wọn lórí social media tó máa pè wọlé, but people don't really have that time because live show máa ń gba like 2, 3 hours, 4 hours, so àwọn èèyàn ò ní time yẹn mọ́. So wọ́n wá ń send message yẹn, wọ́n wá ń send nǹkan tó yẹ kó sọ sínú voice note, ẹ̀yin wá ń post ẹ̀. So kò sí pé nǹkan kan nìyẹn kan ló fẹ́ kọ́ dálẹ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ mọ̀ ọ́ ṣe. Ẹ jẹ́ kí yẹn stick with that, let that stick into your brain pé anybody can do anything bó ṣe wùyàn lórí platform ẹ̀. Kì í ṣe pé wọ́n copy yín. Tó bá tẹ̀ copy yín gan ẹ̀, ó yẹ ẹ lọ mọ́ ọlọ́pàá yín wá. Ṣé Facebook sọ pé ẹ̀yin nìkan lẹ lè ní student ni? I don't understand. So moving on, Aṣẹ́wó Plug said, "Olóòbùkún unstable twat. Isn't that what your daughter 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 before before said? Tí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, à á fi ọwọ́ òsì fà á mọ́ra." I think they are talking about the Agbala Gabriel issue. Ìdájọ́ ẹnìkankan kò sí lọ́wọ́ anybody, but aláyébàjẹ́ ọlọ́múrọ̀rọ̀ abiagba èbú ìpọ̀ ọlọ́jà àgbọ̀mọpa with your bandits insisted you must bring him down. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá? Torí ẹ̀ mo sọ pé ṣe rí màmá, màmá is not stable. Kò tiẹ̀ yé màmá gan ibi tó fẹ́ kọrí sí. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá? Ọ̀rọ̀ Àgbàlá is a very very sensitive topic tó jẹ́ pé if you are not careful lọ́rọ̀ Àgbàlá, wàá ṣe mistake, wàá ṣe Ọlọ́run ọba. Mi ò sọ pé máa yẹn ò kì í kò ń fẹ́ wọ́ o, ẹ má get me wrong, máa yẹn máa ń fẹ́ wọ́ dáadáa, but at the same time ó sì ń ṣoore. So ọ̀rọ̀ yẹn wá dàbẹ̀rọ̀ pé ó sọ sí lẹ́nu, ó buyọ̀ sí. Torí mo sọ kíní kan lórí platform mi, mo ní tá bá cancel Àgbàlá Gabriel, gbogbo àwọn èèyàn tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ojú títì náà máa wà, abẹ́ bridge náà máa wà, wọn ò ní níbì kankan tó fẹ́ lọ. Ṣé mi àti yín ready àti accommodate wọn? Ó bíntín kò bíntín, ó tiẹ̀ sì ń ṣe é nu gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ó bíntín kò bíntín. One reason tí mi fi lè 100% cancel Àgbàlá Gabriel ní pé ó sì ń ṣe tó yẹ yín. Ó lè máa jalè o, kò dẹ̀ sínú wọn tí ò kì í jalè. President yín gan, olè ní gbogbo wọn ń jà. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni òun tí ò kì í jalè lórí social media àti ní real life, but still náà, àwọn kọ́kọ́ wà téèyàn máa rò mọ́ lára wípé ah, àwọn people wọ̀nyí, tágbàlá bá cancel pé òun ò ṣe mọ́ lénìí, àwọn èèyàn tó jẹ́ pé 20,000, 30,000, 40,000 sì ní problem wọn tó sì ń rí, ibo náà fẹ́ kọjú sí? Èmi ò lè ṣe, ẹ̀yin ò lè ṣe, èèyàn tó tún ń ṣe àtún crucify ẹ̀. Lórí ọ̀rọ̀ kejì, Àgbàlá jẹ̀bi, but ẹ bá tún wò ó dáadáa, mo ti ṣe show yìí so many times wípé ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wò, ẹ lọ wò, mo ti ṣe show yìí dáadáa. Àgbàlá Gabriel jẹ̀bi lórí ọ̀rọ̀ kejì, but tẹ́ bá tún wo nǹkan tó lówó yẹn fún náà, kì í ṣe pé ó nà jẹ pàṣípàṣẹ yàtọ̀ sílẹ̀ tó bọ́rọ̀ o. Àwọn nǹkan tó lówó yẹn fún náà, ó fi gbọ́ bùkátà àwọn èèyàn náà tó kù ń bẹ́ẹ̀ ni o. Kì í ṣe pé gbogbo àwọn tó fẹ́ sanwó ilé tó fẹ́ lé síta yẹn jẹ́ ti understand ẹ̀ sí. Gbogbo àwọn èèyàn tó wà ní church, kì í ṣe gbogbo èèyàn kan tó wà ní church yẹn nìkan ni, especially àwọn tí ò ní tó wà ní church yẹn. Èèyàn míì ò ní, ó kàn kó white garment sọ́rùn ni, kò jẹun kúrò nílé, kò sí oúnjẹ kankan tó fẹ́ jẹ gan nílé. So ibẹ̀ náà ti ń jẹun pé ah, at least táwọn bá tẹ̀ sí ní oúnjẹ ọjọ́ Sunday jẹ, at least ó sì máa wọ́n ní tẹ́bi bá ti kúrò ní ìṣẹ́, ìṣẹ́ máa kù fẹ́rẹ́fẹ́. So torí ẹ̀ ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel ló ṣe wà a little bit dicey.
Dorcas dẹ̀ ṣe show yẹn jọ yẹn jọ yẹn. Mo dẹ̀ jókòó lóòótọ́ pé, ah, and it's true o, man yẹn used to be good, but later the bill start adding up. Kò dẹ̀ síbi tó ti máa rí owó. Òun ni mo sọ pé òkè tá a bá dáwó f'Àgbàlá Gabriel pé kó fi ṣe nǹkan kan, tówó yẹn ò bá pé, ta ló máa ń fi owó kún? Tá a bá dáwó fún pé kó fi ṣe nǹkan kan, tó bá need generator, tó need oúnjẹ, tó need èèyàn tó máa máa gbá ibi foundation yẹn, ta ló ń dá gbogbo owó yẹn fún wọn? Tó need epo, tó need eléyìí, tó need doctor tó kàn lè wá síta. Èèyàn kan lè dákú nu foundation yẹn lóru, wọ́n máa pe doctor pé kó wá gbé ẹni yẹn àbí kó gbé ẹni yẹn lọ sí hospital. Àpótá ní gbogbo owó yẹn ti ń jáde? Torí bá ṣe rí àwọn èèyàn, àwọn kan lè dákú lóru, àwọn kan lè bẹ̀rẹ̀ sí í ṣe kinní lóru, wọ́n sáré rush ẹ̀ lọ sí hospital àbí kán pe nurse. Nurse máa má bẹ̀rẹ̀, ó máa mógùn wá, ó máa mú gbogbo ẹ̀ wá. Ibo náà ti ń yọ gbogbo kinní yẹn? There are so many things that can go wrong tó jẹ́ pé máa yẹn náà sì máa fi owó àpò ara ẹ̀ náà. Nǹkan tó bá ti yẹ kó kérò jọ, especially àwọn tí ò lówó, àpò ara ẹ̀ ló ti máa máa fún wọn lówó. Ó ń ṣẹlẹ̀ sí wa gan fún ara wa, tó jẹ́ pé àwọn àbúrò wa gan tí ò fẹ́ sí much, àwa náà máa rely lé lórí tó bá ní ìdówó àbí tó bá ní ìdí nǹkan kan. They will rely on us if they need money or they need anything. That is our own family member. Tá a bá sọ pé okay, o kó different people tí ò ní jọ, ìwọ ló máa máa tọwọ́ bàpọ̀ ẹ̀ máa ṣe fún wọn. That is just it. So nǹkan tí mo sọ pé ọ̀rọ̀ Àgbàlá ó sọ sún ẹnu, ó buyọ̀ sí. Ẹ̀yin lẹ jáde àtàwọn entourage yín tẹ sọ pé ẹ máa bring ẹ̀ down. Dorcas did not agree to that. Ẹ̀yin náà lẹ tún jáde lénìí wípé ẹ wọ́n ti bẹ̀yìn o, ẹ máa fi ilẹ̀. Ẹ̀yin tẹ́ jáde pé oníjìbìtì ní gbogbo ẹ̀. So torí pé wọ́n ti wá bẹ̀yìn sí báyìí, ẹ fẹ́ fi ilẹ̀. Which way gan? Ó ní mo sọ pé bí àwọn wá fún yín lówó, torí the only thing that can make you sell out is money. Àmọ̀ yín dáadáa lórí social media, you can sell your soul for money. Owó ni. Bóyá wọ́n ti wá fi owó bẹ̀yìn wípé kẹjọ kẹ má sọ̀rọ̀ Àgbàlá Gabriel mọ́, ìyẹn lẹ fi gba owó tẹ fi sọ pé ẹ tó wá fọwọ́ tó bọ́mọ wíwá fún tuntun sí fàmúra, but that was not your intention initially. That is justice. Ẹ̀yin ń ba ayé àwọn èèyàn jẹ́ gbowó ni. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ń gba owó láti bà tèèyàn jẹ́ ni. Bí gbogbo kinní yìí ṣe rí nìyẹn. Ẹ jẹ́ a máa kà lọ. Wọ́n ní tó bá fọwọ́ sí bọ́mọ wí, a máa fi tọ̀tún fà mọ́ra. Ìdájọ́ ẹnì kankan kò sí lọ́wọ́ anybody, but aláyébàjẹ́, ọlọ́múrọ̀rọ̀, abiagba, ọlọ́jà gbọmọpa with your bandits insist you must bring him down. God punish you for 600 years for backing off from your PhD syndrome. Kàákùlù fún ìyá àjàràbùkà, unstable cowardice, fẹnuwugate, diarrhea mouth. Èwo tún ní ibo lọ́tún ti pè wọ́n ní diarrhea mouth torí ọlọ́. I pour you spit. Ẹ̀sà nuisance. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù. Aṣẹ́wó blog, ẹ jọ̀ọ́, just pass your content is always lovely, but ẹ ṣáà fi lẹ̀. Ṣẹ́rí, mama said she did not see anybody, and na lie. Mama, you dey see everybody. Ẹni àwa blogger kékèké, àwọn olówó wa, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀. Ò bá jẹ́yàn kan ló ń wò wá, ara ẹ̀ náà ni. Ò bá jẹ́yàn méjì, ara ẹ̀ náà ni. But tẹ́ bá rò pé ẹ̀yin nìkan lẹni social media, or you are the only one that can control people's life on social media, you are going to drag people, you are going to destroy people, we are not going to let you do that. Bẹ́ẹ̀ ni, wọn ò gbé ẹnu anybody falágbàfọ̀. Ẹ máa sọ ti yín, àwa náà máa sọ tiwa. Ẹ ṣáà fi ilẹ̀. Ò bá jẹ́ one person ló ń wò wá, in fact, ò bá jẹ́ zero, àfaramọ́, but mo mọ̀ pé ẹ̀ ń wò wá, torí tẹ́ ẹ̀ bá wò wá, báwo lẹ ṣe máa mọ̀ pé kò sí anybody tó ń wò wá? That is it. Aṣẹ́wó blog said, "You see, Momo, would you buy if you behave in a responsible way?" Ṣé mo pé gbogbo nǹkan ẹ̀yin tẹ́ bá wo show tí mo ṣe ṣe tán sí, ṣé mo pé the same thing náà làwọn èèyàn ń sọ pé, ah, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bí ọmọdé, tẹ̀ ń ṣe bí ọmọ ojú òrọ̀ lárí? Ṣé dàbí ọmọ kékeré méjì tó bá ń jà sí toys? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bí ọmọdé tó jẹ́ pé nǹkan kékeré báyẹn ti wà triggered? Wọ́n ní ṣé ẹ máa kú ni if you behave in a responsible way. She even approved that Agbala Gabriel must continue to use his foundation for all public donation and he should negotiate his percentage out of the donation because charity office run on expenses. God bless you. Ẹ bá wa gbọ́ lọ́hùn tóbi. Allahu Akbar ló fẹ́ kọ́, alhamdulilayi. Okay. One thing, òun ni mo ti ń sọ látẹ̀kọ̀. A lè kó pé ibi táwọn èèyàn yẹn ń jókòó sí, ẹlòmíì máa tọ̀ bára, ẹlòmíì máa yàgbẹ́ bára. Irú kéjì yẹn bó ṣe wà yẹn, kì í ṣe gbogbo ìgbà tó bá fẹ́ tọ̀ náà máa gbé lọ sí toilet.
Ìtọ̀ míì gan á ti mú, á ti tọ̀ bára. Àwọn kan ló máa gbé gbogbo nǹkan tó tọ̀ sí, tó máa lọ sá, tó máa fọ gbogbo bẹ̀. Àwọn kan ló ń fọ toilet wọn, àwọn kan ló ń gbá premises, torí àwọn tó ṣàìsàn ṣáwọn la tó fẹ́ kó gbá premises. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé charity, oúnjẹ kan wà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wá ṣe fún wọn every morning, tó tẹ̀lé pé every morning náà ń se oúnjẹ fún àwọn kìíní. Èmi ò sọ pé oúnjẹ church o, èmi sọ pé oúnjẹ tó ń gbọ́dọ̀ máa fún wọn bẹ̀ yẹn, because ẹlòmíì, family ẹ̀ drop ẹ̀, wọ́n ní wá. Ẹlòmíì, ẹsẹ̀ ara ẹ̀ ló fi rìn dé bẹ́ẹ̀, kò sí anybody tó tẹ̀lé. So a lot of charity still run on extra money. Ṣe rí tí Àgbàlá bá ní percentage, torí ẹ̀ mo ṣe ń sọ from the beginning tí mo ti bẹ̀rẹ̀ sí ní drag ọ̀rọ̀ Àgbàlá àti kejì yẹn, wípé ó gbọ́dọ̀ ní oye tó ń gbà, oye yẹn ló dẹ̀ gbọ́dọ̀ dúró lé. Even Very Dark Man, Very Dark Man ń gbowó lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe empowerment fún. In case ẹ bá mọ̀, ó ní percentage tó ń dá padà, torí òun sọ pé okay, owó tí mo fi empower ẹ̀ báyìí, tó bá fi ṣe business, ó gbọ́dọ̀ fún mi díẹ̀ padà, so that díẹ̀ yẹn náà máa tún fi empower ẹlòmíì. Very Dark Man ń gba percentage, bẹ́ẹ̀ ni ó ń gba bí interest ni ó lóye tó wọ́n máa fún padà every month. So tó bá tẹ̀yìn tí gbogbo yín tó bá empower, tẹ́ bá ń fún ní interest every month, interest yẹn náà ló tún fi máa empower ẹlòmíì, ló tún máa, the circle keep continuing like that. But báwo lẹ ṣe fẹ́ ká ṣàgbàlá ló máa gbé wọn tó bá fẹ́ tọ̀, àgbà ló máa gbé wọn tó bá fẹ́ lọ sí hospital, àgbàlá ló máa ṣe gbogbo, kò lè dá nìkan ṣe gbogbo ẹ̀. The charity mo ní okay, tí ò bá sí nọ́mbà yẹn láàrin òru, àwọn tó sick, báwo náà ṣe máa gba fans ara? Báwo náà ṣe máa lọ tọ̀nù bathroom? Báwo náà ṣe máa ṣe? Understand, there is a lot of things that goes behind the camera dà tó jẹ́ pé tí Àgbàlá gan bá sọ pé òun ò gbọmọṣẹ́, òun nìkan gan ò lè dá ṣe iṣẹ́. Máa dúró, èèyàn tó wà ń bẹ̀yìn kò lè dá ṣe, ṣó fẹ́ para ẹ̀? So ó yẹ kó ní oye kan pé okay, nínú 1 million tó bá dá 1 million fún ẹ o, 200,000 ló máa jẹ́ ti àpò tiwa. Bẹ́ẹ̀ ni, that is more than enough. Inú 200,000 náà ti máa sanwó fáwọn òṣìṣẹ́ àbí gbogbo nǹkan tẹ́ bá máa need pending the time tó máa fi wà ní stay wọn. Tó bá dá 2 million fún ẹ, 400,000 ní tiwa. That is it. Nǹkan tí ò yé nìyẹn pé nǹkan tó yẹ kó wọn operate lórí nìyẹn. Òun fún ara ẹ̀ lápò rẹ̀, tẹ́ bá máa wo máa yẹn lápò rẹ̀, àìmọye owó tó yẹ kó jẹ́ tiẹ̀ tó ti tọwọ́ bọ̀, tó ti fi ṣàánú àwọn èèyàn. Àìmọye owó tó ti jẹ́ tó yẹ kó jẹ́ tiẹ̀, wèrè wọlé lé rẹ̀, tó yẹ kó fi ṣàánú àwọn èèyàn, but tí ò lè fi ṣàánú àwọn èèyàn. Bàbá ẹ̀ ní clown. Tó yẹ kó fi ṣàánú àwọn èèyàn tí ò lè fi ṣàánú àwọn èèyàn, tó yẹ kó fi ná sí ara ẹ̀ àti family ẹ̀ tí ò lè ná sí ara ẹ̀ torí bùkátà ti pọ̀ jù. So nǹkan tá à ń sọ nìyẹn. The same thing náà ni mọ̀mọ́ wá sọ yìí. Nǹkan the same thing tí mọ̀mọ́ àtàwọn ẹmẹ̀wà wọn tó fi castigate Dorcas, òun náà lọ sí sọ yìí o. The office should be run on percentage and the donation between the charity office run on expenses. Did I not tell you that then they don Hosanna him today, crucify him tomorrow? Suddenly all Agbala Gabriel's sin was wiped away as snow. Àṣàbí, ah, mi mọ Yorùbá yẹn, ẹlẹ́nu méjì and island weather. Ọ̀rọ̀ island weather yẹn, Ọlọ́run fọ́ ní sinmi, because ẹ bá wò dáadáa, ẹ máa rí i pé Bísí náà ń pè ní UK weather, màmá ní island weather. You understand is I think the only issue they have with Agbala Gabriel is because Dorcas supported him. And they've already make it like a thing wípé anybody tí Dorcas bá ti sọ anything tí Dorcas bá tẹ̀ ti ṣe ni, àwọn máa wà against ẹ. Tó bá mí, ó ti mí jù. Tó bá ṣu, ó ti ṣu jù. Tó bá sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ jù. Torí Dorcas was just doing her show without even throwing shade or anything. But wọ́n sì gànú sí, wọ́n sì wá insult ẹ̀. Why? Because they still feel like ẹ ṣáà jẹ́ lo any opportunity, any avenue. We want to drag her, but she's undraggable. So let's use any avenue to be dragging her. Nǹkan tó ń ṣe nìyẹn náà. At the end of the day, gbogbo nǹkan tí Dorcas ṣe náà lẹ wá ṣe kí ni náà lẹ wá ẹ náà lẹ tún padà agree lé lórí. Does it you know doesn't make sense. Then from Eagle Eye, mo sọ pé mo ń kà from left and right ni o, bẹ́ẹ̀ la ṣe máa máa dá yín nù. How can a whole king kí ó la ojú rẹ̀ sílẹ̀ báyìí, kí wọ́n sì máa fi odidi àrẹ̀mọ ọmọọba ṣe àgbẹ̀ lórí social media? Àgbẹ̀, oh sorry, ẹ wò, Yorùbá mi wà rusty gan, ẹ má bínú. Wọ́n ní how can a whole king kí ó la ojú ẹ̀ sílẹ̀ kó máa.
Kí wọ́n máa fi odidi àrẹ̀mọ ọmọọba ṣe agbe lórí social media. Káì káì káì, ọ̀dọ̀ wọn. Ẹ wo Yorùbá, ẹ má máa fi Yorùbá update àwa kan wà lè ka Yorùbá, ẹ fi English. Kí ni English ṣe kí ni? Ṣe rí ọ̀rọ̀ ọmọ Dorcas, wọn ò fi ọmọ kankan ṣagbe, wọn ò fi ọmọ kankan ṣagbe. Kí ló ń porúkọ girl tó ń ṣe fashion? Vicky James. Ó ní baby registry, àwọn èèyàn fún ní nǹkan bóun àtọkọ ẹ̀ ṣe lówó tó. She is one of the most successful fashion designer. Kì í ṣagbe nìyẹn. One thing that ó máa ń tó jẹ́ problem yìí ni pé you don't understand that when somebody have a child or when somebody is in a mother's way, people just tend to love them. People just tend to give them something. Tó máa ń sọ pé, "Ok, mo fẹ́ yọ̀ síyàn lọ́rùn, ok, mo fẹ́ yọ̀ sáwọn fans mi lọ́rùn." Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn náà. Ṣé ẹ rò pé, who do you even think Dorcas is? Tẹ́ ẹ rò pé Dorcas ò lówó lọ́wọ́? Do you know that lady gets, she's okay, she's okay in every way. But bí pé okay, mo kàn fẹ́ yọ̀ síyàn lọ́rùn, ó dẹ̀ yọ̀ sáwọn fans ẹ̀ lọ́rùn, how is this a problem? How is this a problem? Ẹni wọ́n fọmọ ṣàgbé ìgbà tí ìṣe pé ọmọ ń sojú títì. The people love, the love they have for Dorcas náà extend sí ọmọ tó bí now. And how is this even your own problem? How does this solve your own problem nínú team yín? Ẹ̀yin náà, tẹ́ bá mọ̀ pé nǹkan tó ń dùn yẹn, iná ẹ̀ gbọ́mọ yín síta kẹ́ fi ṣàgbé. Ṣèbí èèyàn kan ló send ọmọ ẹ̀ kó lọ dóko Nàìjíríà yẹ́ẹ̀ ni ìyálàyà yín tó fọmọ ẹ̀ tó ọlọ tọmọ ẹ̀ lọ dóko Nàìjíríà. Ẹjọ́ ta ló wá ń ṣàgbé ń sìn báyìí? Èèyàn tọmọ ẹ̀ lọ dóko tó ti country from country, intercontinental, from country to country, tó lọ dóko, tó jẹ́ pé at the end of the day náà, pàbó náà ló tún já sí. Pàbó náà ló tún já sí. So nǹkan tèmi ń sọ nìyẹn pé kò ń sọ̀rọ̀ àgbè. Kí ni èwo la gbé ń bẹ̀? Ṣé ebi ń padé wá mi rí ni, àbí kò róúnjẹ tó máa jẹ, àbí you think it's not loved at home? I don't understand. Àbí Dorcas lẹ rò pé bí ń pa? Kí lẹ rò pé Adé wá mi rí máa need? Torí kò yé mi. I don't know the reason bẹ́ẹ̀ kí n rí sí ọ̀rọ̀ yẹn. Má bínú, ọ̀gẹ̀dẹ̀ mú jẹ, ebi ń pa mí. Mi mọ bẹ́ẹ̀ ṣe ń rí sí ọ̀rọ̀ yìí o, bọ̀ ẹ́ ń rí sí ọ̀rọ̀ yìí fá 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 fá. Ó dàbẹ̀ pé mo ní baby, ẹ wá rí ọmọ mi online, ẹ wá ń fún mi nǹkan. How is that agbe? Just imagine. Báwo nìyẹn ṣe jẹ́ agbe? Báwo ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ problem yín? Àpò yín kan náà ti ń yọwó, àwọn fans ẹ̀ ló ń yọ̀ sí lọ́rùn, àwọn fans ò complain. Ìfẹ́ tán ní sí náà extend sí ọmọ ẹ̀. So báwo lẹ ṣe wá sọ pé ẹ kí ni ẹ ọkọ ẹ, kí ni kábíyèsí máa wo ọmọ wọn tó fi ń ṣàgbé lórí social media? Come on, this is coming from a place of hate. Ní pé you are annoyed that they are giving her son. Ẹ tún bọ́ baby, ẹ tún bá ń du donation torí Ọlọ́run, ẹ tún bọ́ ọmọ 6 months. Ṣé ayé yín tí wàá bàjẹ́ tó tó yẹn? Ẹ̀rí monetization ṣe mọ́ ní báyìí. And I don't know where contributing money for people or giving gifts to a child. These are gifts o. Giving gifts to a child. Tọ́mọ̀ pé okay, this child is a blessing o. She has been looking for a child for a long time ago. Giving gifts to that child, how is it agbe? Because I don't understand. Tó bá yọ̀ sáwọn fans ẹ̀ lọ́rùn, ṣe bóun ló ní àwọn fans ẹ̀? Báwo ló ṣe kàn yín? The baby collect gift, collect stroller, collect everything. Ẹ bínú. The baby collect money, ẹ bínú, ẹjà. Kí ni wàhálà yín? Ẹni wọn ò sọ fún yín bí IVF ni o, wọn ò tún sọ fún yín bàbá baby. Gbogbo nǹkan that concern this child lẹ máa ń jà lé lórí. Kí ló dé? You need love in your life. When I get to the page, I see that, oh, people are giving Adewamiri money and everything. Oh, it's cute. What's the big deal there? Ẹ jọ, ṣe donation jẹ́ṣẹ̀ ni? Àbí ó rúfin? Àbó force anybody?
Ó yẹ ẹ fọmọ mi lówó o, ọmọ yín ti dé o, ọmọ yín nídìí owó pampers, ẹ wá fọmọ mi lówó. The lovers will come, then they will give them money. But let me tell you, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Nǹkan tó ń dùn yín, mo mọ̀. Nǹkan tó dùn yín is as simple as because you did not, you cannot pull that. You cannot even pull that. Ẹ̀ ń wò pé báwo ló ṣe ń ṣe easily bẹ́yẹn, tó kàn máa sọ, ẹ fọ́ ọmọ yín ti dé o, ẹ wá fún lówó o. Ẹ̀ ń wò pé báwo ló ṣe ń ṣe, tó jẹ́ pé ẹ̀yin dẹ̀ rèé, ìyá yín máa ké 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 látàárọ̀ dálẹ́, kò sí anybody tó máa fún ní anything. It's not donation, it's just people love her for who she is and they are ready to spend anything on her. You understand? It's not donation. It's just people love her and they love her son. What's the big deal téèyàn bá rọ ọmọ kékeré tó fún lówó? Bò ó shock ń gbé adúrú owó yẹn, ọmọ kékeré. Kò sóye tó lè fún ọmọ kékeré. Nǹkan tó ń bí yín nínú yẹn pé ọmọ kékeré náà fún ládùúrú owó yẹn. Ah, hey, Ọlọ́run, ẹ tún jowú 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 ọmọdé. Wàhálà ti wà ní ayé yìí wẹ̀yìn yẹn. Wàhálà ti ṣe kíni? Wàhálà ti wà. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀. Bàbá ẹ̀ rí, bàbá ẹ̀ ò sọ̀rọ̀. I don't know why you are worried. Wọ́n ní nǹkan ẹni ò kí ń di méjì kínú bíyàn. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn nífẹ̀ẹ́ ọmọdé yìí. Ọmọ yẹn dẹ̀ cute gan. So they saw the baby and they started giving the baby gift. Ṣé inú máa tún bí bàbá ẹ̀ pé àwọn fans ìyá ẹ̀ ń fún ní gift ni? Eh? Ṣé inú máa bí bàbá ẹ̀ wípé àwọn fans ń fún ní gift ni? Torí kò yé mi. Why are you expecting the man to be angry? Nǹkan èèyàn kì í di méjì kínú bíyàn. Ọmọ ń gbowó, ń gba gbogbo ẹ̀, ń gba everything. Ṣebí ah, tọmọ ọlọ́mọ ni, àsìkò ẹ̀ ló dé náà. Àsìkò ọmọ yẹn ló dé náà. The baby is born in a loving society where they love him so much and they are giving him everything. So ṣé bàbá ẹ̀ tún máa bínú pé, ah, ọmọ mi, people love my son so much, they are giving him everything, I am angry? Just imagine. So the man is supposed to be angry because your son is receiving a lot of money, a lot of gifts, a lot of everything. I'm supposed to be angry. Just imagine. Wàhálà dé o. Ẹ máa wà alright. Moving on. Bọ̀dá Àlàtí kọ́ ló wà ní àgọ́ adìyẹ ń bí báyìí torí ọ̀nà. Kí ni bọ̀dá Àlàtí ń ṣe nínú àgọ́ adìyẹ? Oríṣiríṣi. Moving on. Aṣẹ́wó Plug said, "Mo fọ́ o, what did I just hear? Or what did I just heard? Test of loyalty to who? Ẹ stop nonsense now. Testing who for loyalties? Ta làwọn? First is Solid Kemi, Gbébọ́dì or Godfather. Ẹ̀sà nuisance dey test àbí Amebo and the rest of them bandits. She's testing àbí daughter before before. Wọ́n ní wòós test loyalty yìí náà ni oríṣiríṣi. Mama Ajarabuka is doing testing, testing, testing as the King Kong of social media in Z Dog's voice." Let me tell you something. Ó ní mo sọ pé ṣe rí midlife crisis ní kínní. You don't, if you are loved, you don't need to be testing people if they love you. Ọjọ́ tó bá ti wà worried wípé ẹ let me test for loyalty, nobody. Wọ́n ní mo sọ pé you are still using ṣẹmọ holding this kínní to still operate in this new era. Nobody cares about you like that anymore. Nobody really cares about you like that anymore. For you to be saying you are testing for loyalty, kí ló kọ́ anybody? You are not even loyal to yourself. You are not loyal to the people that love you or they surround you. So ta lẹ fẹ́ test tó tẹ́ni ẹ fẹ́ fọ́? Àwọn tẹ́jọ́ ń ṣe wọ́nranwọ̀nran kiri náà ló dé understand yín. But if you are smart enough to know that if Momo can do this to ọmọ yẹn, can do this to Dorcas, and you still go there, or you are still there, something is wrong with you. Ọjọ́ tó bá máa kàn ẹ́, ọjọ́ tó bá máa ṣe kí ni, tó bá máa kàn ẹ́. Ó kẹ́ ẹ jẹ́ ká wò gbogbo àwọn èèyàn tó support Dorcas, gbogbo godmother, gbogbo everybody, godfather, everything. Ṣé Dorcas gbàṣírí wọn wá rí? Ṣé Dorcas drag wọn rí? Ṣé Dorcas fi mú wọn gbó rẹ́dẹ̀rẹ́dẹ́ rí? No. Dorcas doesn't expose their secret, doesn't tell anybody about them. You barely even know them. That is it. But ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe torí validation. You want somebody to ṣe ẹ ẹ̀yin tẹ́ lọ ń pe ìbílẹ̀, Tẹ́ ẹ sọ pé kíyàwó ẹ̀ máa búra fún yín pé kó ṣó mọ Dorcas rí lóòótọ́. Ọlọ́, just because Dorcas is sharing Ibile's kínní on her platform, ẹ̀yin náà sanwó advert fún, ẹ̀yin lẹ tún wà bothered pé èèyàn kan share advert yín. Just imagine, a lot is going on with you. You have to go and call Ìbílẹ̀ that Ìbílẹ̀, ṣé o mọ ẹni rí, ṣe kinní kan. You have to tell the wife, ó tún jẹ́ kó máa búra fún ẹ lórí phone wípé kò mọ Dorcas rí, just because you want to prove which point? I don't understand. What's the point? Lórí advert oní advert tó jẹ́ pé wọ́n lè yọ ẹ́ lọ́la kan fẹ́yàn mí ṣe advert kan sọ pé àwọn ò fẹ́ yín mọ́. You are too entitled. You are too entitled. Ibi entitlement yẹn nínú náà lẹ ti sọ pé ẹ káwọn èèyàn kan pick a side. Èèyàn tẹ̀ ń bájà ẹ̀ ṣe bájà. Ṣe ti understand ẹ̀ sìn? Okay, Dorcas lẹ̀ ń bájà, ẹ̀dẹ̀ ti hear opinion yẹn, ẹ̀dẹ̀ ti kúrò lórí ẹ̀ nìyẹn. But you are telling people to pick a side. Why? Because you want people to always come to you. They should run back to you. And nobody is ready to play that shit anymore. Nobody is ready. Ayé tẹ́lẹ̀ náà máa come to you, tó máa sá padà wá bá yín. Kò sí anybody tó ráyè gbogbo yẹn mọ́. Test for loyalty. Are you even loyal to yourself? What is the probability pé ẹ máa loyal sí mi? Bó ṣe rí nìyẹn. What is the probability pé ẹ máa loyal sí èèyàn? A lot of your team member knows that nǹkan tẹ́ ṣe yẹn ò dáa. A lot of people, torí pé wọ́n ti ní Dorcas sínú. A lot of people, torí pé wọn ò ṣàfẹ́ jẹ́ kẹ́ ẹ bínú. Torí ẹ̀ ló fi jẹ́ pé you make sure everybody fight her. And as a adult, as àgbàlagbà, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Torí mo ń gbọ́ voice ní tẹ́ sọ pé yẹn, ṣèbí ẹ sọ pé kálí kó bẹ àlùjọ, ó wá sọ pé òun ò lè bẹ àlùjọ. Àwọn méjèèjì ló jọ ọmọ ibi tán jọ jù sí. Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ ti gbàgbé kinní kan pé kò séèyàn tó bá fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. Ìgbà tálùjọ ti wá bá yín lẹ́yìn, ẹ mọ̀ pé àlùjọ will say tell you everything tó máa dùn mọ́ yín nú ni kẹ́ lè support ẹ̀. Ṣe bó sọ ó lóun ti rò pé òun ti réyàn tó ń bọ̀ wá gbèjà òun. Ẹ̀yin fàlùjọ látẹ̀ńṣán, ẹ wá jẹ́ kó máa ṣe wọ́nranwọ̀nran sí Dorcas. Ọjọ́ tó bá máa kọjú ìjà, irinṣẹ́ tẹ́ ẹ fi ṣe yẹn, ó sì máa kọjú ìjà sí yín. Orí social media ilé máa wà. Ẹ kì í gba dikampi. Ẹ̀yin lẹ́dẹ̀ ń romance gbogbo àwọn èèyàn tó ti bá Dorcas jà. Something is wrong with you o. Kì í ṣeré o. Gbogbo ẹ̀yin lẹ̀ ń romance gbogbo wọn tó ń bá Dorcas jà. You are ready to go any length to romance anybody, even your enemy. Yeah, you are dancing into their den. Ibi tí mo ti ń wò pé ẹ ní sọ fún mọ̀mọ́ yín pé wọ́n manipulate mọ̀mọ́ yín. Ọjọ́ táwọn yẹn bá ti ready yín, they will strike you and they will strike you hard. Nǹkan tí ò yẹ yín nìyẹn. Àwọn láyọ̀ yẹn, they are way smarter than mọ̀mọ́ yín. They are using reverse psychology on mọ̀mọ́. Mọ̀mọ́ did not know. Torí ẹ̀ ló ṣe jáde tó ń sọ pé yẹn, wọ́n sọ pé torí Dorcas náà ṣe ń bù ú, so I have to throw Dorcas under the bus so that they will stop abusing me. They play. Moving on, àti dọ́dọ̀ Amebo nsìn. Mo sọ pé I will be reading from the left and I will be reading from the right. I think they are talking about mommy Gbebody. Why am I just seeing this? This is from Amebo's page. Ọmọ ẹran, is she the one who told you she feeds them? Eléyìí má tún ga yàtọ̀. Ask your ẹrú how she begged before I gave her the information to send money to senior students during Christmas time. Ẹ máa gbọ́ o. Sórí ọ̀rọ̀ yẹn gan lásán, Amebo, ó gbọ́n. Ó ní ask your ọmọ ẹrú how she begged before I gave her the information to send money to senior students during Christmas time. Èèyàn fẹ́ fún àwọn ọmọ group ẹni owó. Ó ní ẹni yẹn ló ń bẹ̀bẹ̀. Ó ní she begged for their information to give them money. Mo fẹ́ fún yín lówó, èmi mo tún wá ń bẹ̀ yín fún information yín to give you money. Does that even make sense? Mo fẹ́ fún yín lówó nígbà Christmas. One thing tí wọ́n sọ fún yín pa Dorcas, Dorcas go reach everybody in a good way. What do I mean? O ò lè gba ọ̀dọ̀ Dorcas kọjá kó má ṣe nǹkan kan pàtó kan fún ẹ. Ọ̀dọ̀ Amẹ̀bọ leléyìí o. Àwọn ọmọ tó kọlà sọ́rùn tó ń bú Amẹ̀bọ lọ́jọ́ tèmi, àwọn ọmọ náà ni Dorcas tó ti ṣe Christmas kìíní. I'm talking about last Christmas ló máa jẹ́ o.
Dorcas tún gba contact wọn, ó tún fún wọn ní kíni, ó tún fún wọn lówó ọdún. Ọ̀ka sọ pé Dorcas Odo Nation, wọ́n tún fún wọn ní nǹkan bẹ́ẹ̀ yẹn ní ọ̀dọ̀ Amebo. Just imagine how nice this young lady is. Wọ́n tún fún wọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Did she ask for money? Your most hated ẹrú, whom you despise for going into people's DM, the Tojubole Eronuru, who came to my DM begging for senior student account. I knew today will happen. That's why I gave her neutral account. But ẹ ṣáà gbowó. Ó gbà á bó gbà. You collect am now. Tell your ẹrú to send her account. I will triple what she sent immediately. We don't beg here, we give. Oh, Amebo ti dèèyàn mélòó tó ti fún? You want to give out of spite. Ó ti dèèyàn mélòó tó ti gbé wá fún foundation tó ti fún lówó? Ó ti di how many people ló ti fún lówó? You want to give money out of spite so that they will know that See, let me tell you, ṣe rí gbogbo yín lẹ ti cast o. Everybody lórí social media ló ti cast. Kò sí King Kong kankan bí kankan. Kí gbogbo yín kẹ́ kó ṣan lẹ̀, kẹ́ fúnra yín lọ́rọ̀ sọ. Ẹ kó iṣan yín lẹ̀, kẹ́ fúnra yín lọ́rọ̀. Everybody ló ti cast. Kò sí anybody tó ju èèyàn kan lọ. Kò sí anybody tó gbé dání ju èèyàn kan lọ. Kò dẹ̀ sí anybody tó mọ̀rọ̀ sọ ju èèyàn kan lọ. Wàá sọ tiẹ̀, á sọ tiwa. Ìgbà tí ò bá ti sọ̀rọ̀ mọ́, oníkálukú máa máa lọ lé ni. Bẹ́ẹ̀ ni, this is what they call social media. Ó ní kán send owó, kán send kíní padà, kó fẹ́ dówó padà. They play. A lot of you don't know how this ọmọ ẹran operates. She will pinch you behind closed door and act innocent on her platform, playing the victim game as usual. And some mumu people will say she once loved you. She never loved anybody. She's just a user, selfish bastard. Ẹ jẹ́ àtúbẹ̀ yẹn ká. Ó ní a lot of you don't know how this ọmọ ẹran operates. She will pinch you behind the closed door and act innocent on her platform. Let me tell you something. One thing is one thing. Nobody is perfect. Nobody is perfect. A sọ pé Dorcas is perfect, but leave that side for us. Ah, two can play this game now. You say she will pinch you behind the closed door and ṣe kí ni and has act innocent on her platform. Ṣé ìwọ náà ò kì í pinch ẹ behind the closed door? Because you are here talking as if ẹni pé kìíní, just because they want to send away people from Dorcas o, kán lè tag ẹ̀ léyàn burúkú. Torí ẹ̀ náà ṣe sọ pé kí ló ṣe fún ẹ, Amẹ́bọ̀? You can't say she pinch you behind the kìíní kan. Kí ni nǹkan pàtó sí Dorcas ṣe fún ẹ? Wàá ṣàṣọ pé nǹkan báyìí ló ṣe fún mi o. Don't give us story. Nǹkan ẹyọ kan tó ṣe fún ẹ yẹn ni kò sọ. And act innocent on her platform, playing the victim game as usual. And some mumu people will say she once loved you. Of course, she showed you love publicly. She loved you publicly. Tó bá mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa fún ẹ, ṣe bí wàá ti sọ fún. Kì í ṣe pé torí pé gbogbo èèyàn rí opportunity tí gbogbo èèyàn fẹ́ fi bàjá, ìwọ náà lọ ganu síbẹ̀. Ṣé ìwọ ló wá dáa? Ó ní she pinch you behind the closed door. Wàá dẹ̀ sọ fún baby wá, kí ló dé tó fi pinch mi? Kí mo ṣe fún ẹ? Ẹ̀ẹ́dẹ̀jọ iron ẹ̀ out. But you send your stupid student to be ṣé kí ni kọ́ wọ́n máa sọ̀rọ̀ sí lórí platform. O ò ṣe sọ fún pé nǹkan tó ṣe fún mi nìyí. Up to today, a lè sọ pé nǹkan báyìí ní Dorcas ṣe fáwọn people ẹ̀. Ṣe rí pé lórí burúkú ló pọ̀ jù láàrin wọn? You send your student to insult her. Ó wá náà pinch ẹ behind the closed door. Àti wọ́ àti door yẹn, mo rò pé fẹ́ forí jọ gbára yín. Sórí yín pé ṣá. Kí ni Dorcas ṣe fún ẹ? You have to tell us nǹkan pàtó. If anybody is bringing all this sub story, we are not listening. If you cannot tell us nǹkan pàtó ẹyọ kan gangan gangan tí Dorcas ṣe fún ẹ, you don't have anything to say. Gbogbo yín ẹ gbìmọ̀ pọ̀ ni pé ẹ fẹ́ mú wálẹ̀ ni. Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn. Wọ́n ní she never love anybody, she's just a user and selfish bastard. Ta ló use? Ṣó use ẹ ni? Ṣó gba student lọ́wọ́ ẹ̀? Àbó tún gba vendor ẹ̀? So how did she use you? Ẹ má don't sugarcoat things for us or don't manipulate things for us. How you people operate on this social media. Kí ló lò ẹ́ fún? Ó gbéṣẹ́ fún ẹ, kò sanwó fún ẹ. Oh yeah, you have to give us, don't give us half detail. Give us the, àwa gan fẹ́ drag Dorcas, fún wa ní full detail. Fún wa ní full detail nǹkan pàtó tó ṣe fún ẹ. Ó ní she's a selfish bastard. Ṣe ìwọ ni ò selfish? Ó ti dèèyàn mélòó tó ràn lọ́wọ́? Ó ti dèèyàn mélòó tó fún lówó?
Àwọn èèyàn tó ń fún lówó, ṣèbí torí pé wọ́n fún ẹ ní voice wọn ni. That is it. Ṣèbí torí pé wọ́n fún ẹ ní voice ẹni, wọ́n fún ẹ ní voice kó máa gbé sórí platform ẹ. Everything you do on your platform is a selfish act. Amebo, you are the most selfish blogger on this social media. You don't help anybody except yourself. Ìwọ àti mọ̀mọ́ mi èèyàn tó selfish jù láàrin ẹ̀yin méjèèjì. You only give people money in your platform because they are giving you voice notes. That is it. You only give them money because they give you voice notes. That's the only people tó ń jẹ lára ẹ̀. Yàtọ̀ sí yẹn, you have never used your voice to stand for anybody. Only dragging, dragging, dragging every time náà ni. Torí pé wọ́n bá ẹ ń bú Lizzy, ṣèbí torí ẹ̀ ló ṣe ń fáwọn students yẹn lówó. So what are you talking about being selfish? Dorcas máa wà lórí platform, ó máa máa pín owó fáwọn èèyàn báyìí ni. So who is more selfish now? Ẹ má bá story àwọn people wọ̀nyí. Kò sí wàhálà, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe. We are here for you. Come out with your full chest now. You don't have to comment up and down. Orí yín burú papọ̀, orí tiẹ̀ gan burú, ẹlẹ́dàá ìṣẹ̀dá tiẹ̀ ó burú pẹ̀lú gbogbo tàwọn student yín. Orí yín jọ burú, orí yín jọ fọ́ papọ̀, kò ní yẹ yín gbogbo ibi tẹ́ bá wà. Ẹ̀yin wèrè aṣèrè. Ẹ rí i pé wèrè òsínwó gẹ́ kò lè sọ pé nǹkan báyìí ní Dorcas ṣe fún un, but they were all updating. Ó yá, Amẹ̀bọ̀, sọ pé nǹkan báyìí ní Dorcas ṣe fún ẹ. Wèrè tó ń sunkún, wèrè olórin pàjáwìrì, àlùjọ abókù sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ àlùjọ pé kí ni Dorcas ṣe fún mọ̀mọ́ tó sọ pé Dorcas ṣe. Mọ̀mọ́ sọ pé ó dàbí pé ó fẹ́ gba vendor mi, ó dàbí pé ó fẹ́ gba vendor, ó dàbí pé ó fẹ́ gba Lorraine Martins. Ẹ jọ̀ọ́, bá mi sọ fún mọ̀mọ́ pé kó gbé Lorraine Martins sórí fóònù, kó wá sọ nǹkan tó rí àbí nǹkan tí Dorcas sọ fún. Ṣé Dorcas tọrọ owó lọ́wọ́ yín ni mà àbò pè yín lẹ́yìn? So ó dàbí pé ẹ gbé sórí. There are some things tó yẹ pé evidence ṣe mọ̀, evidence lẹ need. This is just like gbogbo yín gbìmọ̀ pọ̀ ni. Ah, we are going to bring her down, we are very strong. Ẹ parọ́, ẹ tanra yín jẹ. Una go dey explain, una go dey explain tire. Amẹ̀bọ̀, kí ni Dorcas ṣe fún ẹ? Ó ló pinch ẹ behind the door. Ó yá, fún wa, fún wa ní nǹkan tó fi pinch ẹ, fún wa ní evidence bó ṣe pinch ẹ. Òun pòwe, òun pòwe sí bíbá, òun pòwe sí bíbá pé ọmọ burúkú ni, èèyàn burúkú ni, èèyàn tí ò dá ní. Kí ló ṣe fún wọ? Ah ah. Tẹ bá ń tẹ̀lé ẹnu ní ilé ayé yìí, ojú yín, Ọlọ́run, Ọlọ́run má yẹ kójú èèyàn fọ́, because wàá kàn ṣe ẹlẹ́dàá ẹlòmíì ò ní mọ̀. Wọ́n wá rojọ́ èèyàn fún ẹ ń sìn báyìí, ìwọ náà gbé sórí. Èèyàn tó mọ̀ rí, tó mọ̀ nǹkan kan pa ẹ̀, ó gbé sórí. Àwọn ìṣẹ̀dá míì wà tó jẹ́ pé tó bá ṣe ibi sí wọn àbí o ro nǹkan burúkú sí wọn, tán ọ̀dẹ̀ ṣẹ́, tán mọ̀ ẹ́ rí o, ó mọ̀ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí ìwọ fúnra rẹ̀, ó sì ń gbàdúrà, kò tí ì gbà. Wàá máa sọ pé kí ló dé tí gbogbo ọ̀nà yẹn dí. Wọ́n rojọ́ èèyàn tó mọ̀ rí fún ẹ, ó dẹ̀ ti hate ẹni yẹn láì mọ ẹni yẹn rí. Wọ́n sọ pé Dorcas perfect o, but bring me the perfect person. Bring me the perfect person. Gbogbo yín all join together, tara yín nìkan lẹ mọ̀. Dorcas is the only person on this social media that used to help people. Kí lẹ́yìn máa sọ? Ẹ like the campaign o. Tẹ bá réyàn tó lọ sọ́dọ̀ Lizzy, tóun àti Lizzy já, ọ̀dọ̀ Amẹ̀bọ̀ náà ni máa kọ́kọ́ drag ẹni yẹn. Wọn ò ní assist ẹni yẹn, inú wọn máa dùn tẹ́ni yẹn. Ẹ rí tí Alábìkẹ́ ni, bí Lizzy ṣe ń gbé Alábìkẹ́ lọ police station, inú ẹ̀ ń dùn ní pé Ọlọ́run ti máa Alábìkẹ́, torí Alábìkẹ́ sọ̀rọ̀ sí, inú ẹ̀ ń dùn ní. Ìgbà tí Dorcas fẹ́ help Alábìkẹ́, kò fẹ́ kí Dorcas help Alábìkẹ́. Why? Torí pé ó fẹ́ ká Alábìkẹ́ jẹ̀yà, torí pé Alábìkẹ́ insult ẹ̀. Wọ́n ò lágbára ju anybody, ò lágbára tó anybody, kò dẹ̀ sí anybody tó rán iṣẹ́, kò sí anybody, nobody cares about you. Wàá sọ tiẹ̀ ni. In fact gan, o tún pẹ́ dé gan lórí social media, lórí Facebook. Wàá sọ tiẹ̀, oníkálukú máa sọ tiwọn ni. Kì í ṣe pé anything, kì í ṣe pé anybody bẹ̀rù anybody. Ẹ wo, mo ní call kan sí, mo máa máa lọ. I will come back again, ẹ má worry.